Tó fún òun gan bẹ nípò ìgbẹ́jọ́ pẹ̀lú principal grammar school. Gbogbo wọn náà ń bẹ láti mọ́lé. Olóore wọn rán rè kí ló dé? Kálá ìṣẹ́ máa jìyà ọ̀fẹ́ kì í mú kórí lédè ogun. Ẹbí àtàrà àwọn tó kú. Ẹbí àtàrà àwọn tó kú. Ẹkú ara fẹ́ra kù gbogbo. Àdánwò Ọlọ́run lèyí jẹ́. Ìgbà fọlọ́run ní ìsinmi. Ẹ ò ní ríru èyí mọ́. Kádàrá Ọlọ́run ló ṣẹ. Ọba tó máa ń rọ́ni lójú, àròyìn lójú ẹ̀ṣá mi. Ájì Oríyọmí Àmúsát pẹ̀lú.
Yorùbá bọ̀ wọ́n ní orí yeye ní mògún, tàìṣẹ̀ ló kú púpọ̀. Kò sì sẹ́ni tọ́lọ́ ń dá tí Ọlọ́run ò lè mú, kò sì sẹ́ni tọ́lọ́ mú tọ́lọ́run ò tún lè filẹ̀. Oríṣiríṣi òun náà ni sin tá à ń bá nígbèsí ayé wa. Àwọn sin kan wà, sin ìdùnnú ni, láti ìdùnnú kan bọ́ sórí ìdùnnú kan, láti ìdùnnú kan bọ́ sórí ìdùnnú kan. Ó bá sì yá, scene two àbọ́ síbẹ̀, tó jẹ́ pé àdánwò kan bọ́ sàdánwò kan ni. Ẹni bá mọ Ọlọ́run yóò dúró tọ́ Ọlọ́run pátápátá, pọ́ Ọlọ́run ló fà á, yóò máa wá bẹ lọ́run. Gbogbo àwọn gbólóhùn tí ó fi bẹ lọ́run, ààwẹ̀, àdúà, gbogbo ẹ̀ ni ó máa ṣe. Tó bá sì tó yọ lọ́run, yóò tún ní kẹ́písòdù míì bọ́ síbẹ̀ tó jẹ́ pé ìdùnnú ni ìdùnnú. Bá ti lólé ayé wa náà rí, up down, up down, up, títí tá a fi down sí kòtò pátápátá. Bẹ́ẹ̀ náà ni mo wá bí Ọlọ́run ẹlẹ́dàá èyí tọ́lọ́run gbé bá Oríyọmí Hamzat àti olóyè olórí Queen Naomi àti principal, kọlọ́run nìkan ṣo náà ló lè bá wa yọ wọ́n kúrò ńbẹ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó ń lọ ó ń lọ̀rọ̀, òun náà lètò tá a wà lórí ẹ̀, lórí ètò bàbá, lórí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV, ní ìkànnì wa bí, ìyẹn lórí YouTube, lórí Facebook Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ gbà náà láti mọ̀ àgbẹ̀yìn, lórí TikTok ẹ̀yẹn ṣàlọ́ wo Bàbá Gbàgede, ẹ̀rì wá ń bẹ̀. Lórí Instagram àgbẹ̀yìn bẹ́ẹ̀, a wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ lọ máa bá wa wo àwọn channel wa, kẹ̀sì máa bá wa buwọ́lù ẹ o. Gómìnà wa, Governor Ṣèyí Mákindé, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Mo rí fídíò yẹn wò lánàá, ẹnìkan ló tiẹ̀ send ẹ̀ sí mi. Mo rò pé occasion kan tí wọ́n lọ ni, ó sì dẹ́ kejì tí wọ́n sọ tó jọmọ́ bẹ́ẹ̀. Tàkọ́kọ́ ni tí wọ́n sọ gbàrà nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, tẹ́lẹ̀ kejì ni tí wọ́n tó ṣẹ̀ sọ tá a rí wò lánàá yìí. Ó dá mi lójú bóyá àná àbíjẹta ni wọ́n máa sọ̀rọ̀ yẹn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé olórí tẹ́lẹ̀, former Queen Naomi àtoríyọmí Hamzat, èèkàn làwọn méjèèjì, ọ̀kan gbòógì ni wọ́n jẹ́ láwùjọ. Wọ́n jẹ́ ẹni tí igba ojúmọ́, wọ́n sì jẹ́ ẹni tó jẹ́ pé lọ́gbọ̀n ọdún lénìí, ohun tó ṣẹlẹ̀ sí wọn yìí a lè rò sí wọn láéláé. Nítorí ìdí èyí, oríṣiríṣi igba ojú tó mọ olórí Naomi àti Oríyọmí Hamzat tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá, oríṣiríṣi àwọn èèyàn ńláńlá tó mọ àwọn méjèèjì ni wọ́n ti ń lọ bá Governor Ṣèyí Mákindé, torí pé ìjọba àpapọ̀ kọ́ ló prosecute àwọn Oríyọmí rárá, ìjọba state ló prosecute Oríyọmí àti Naomi. Kí sì ló fà á? Wàláì, mi ò bájọba wí. Yes, dandan ní kíjọba Ọ̀yọ́ State kí wọ́n gbégbèsè gbàrà tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀. Ìjọba gbọ́dọ̀ gbégbèsè, wọn ò gbọ́dọ̀ kàn wá kọ́kàn wá wò pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà, ó normal. Wọn ò gbọ́dọ̀ wò bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ act. Ó ní tí èmi rò pé wọ́n kọ́kọ́ ṣe tẹ́lẹ̀ pé no, wọ́n kàn arrest àwọn ẹni yẹn káyé rí i pé wọ́n act o. Bọ́ńkọ́ tí mo wá ń rí tí mo sì gbọ́ lánàá lórí fídíò tí mo wò, mo rí pé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Gẹ́gẹ́ bí governor tó bá jẹ́ mi, èmi náà lè ṣe tí Governor Ṣèyí Mákindé ṣe. Àwọn ẹni tó kù yìí, àìkọ́kọ́ tiẹ̀ ẹ lọ bá mi gbé gbogbo àwọn tí wọ́n organize program yẹn náà, èmi náà lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n mi ò wá ní personalize ẹ̀ I'm sorry to use that word pé mo pass mi ní personalize ẹ̀. Yes, the governor is very correct pé the rule of law is in that state and the law must take its course. Government correct. Wọn lè gbọ́ pé ọmọ tó tó yẹn kú kí wọ́n panu mọ́ wọ́n correct. Àmọ́ sà, it is left for court láti decide ta ló jẹ̀bi. Ilé ẹjọ́ ló máa, mo dẹ̀ jẹ́rìí, mo mọ̀ pé ilé ẹjọ́ nírú case báyìí, torí pé ilé ẹjọ́ mọ̀ dájúdájú pé gbogbo ayé ló ń wo àwọn, wọn ò ní figbá kan bọ̀kan nínú. Ó dá mi lójú gbangba. Ṣùgbọ́n Governor Ṣèyí Mákindé sọ àwọn ọ̀rọ̀ kan níbẹ̀ yẹn tó bà mí lẹ́rù wípé ọ̀rọ̀ yìí àbó mi, ṣé kìí ṣe pé ẹ jẹ́ gbè mí, ẹ̀yin ọlọ́gbọ́n tẹ̀ ń wò mí, ní tí mo fẹ́ sọ àti yé yín. Mo rò pé ṣé ọ̀rọ̀ páwọn èèyàn kú ni àbí ohun tí mi ò rò ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Now, governor láìmọye àmọye àwọn èèyàn jìkẹ̀jìkẹ̀ ni wọ́n ti wá bẹ àwọn pé káwọn já mi lórí ọ̀rọ̀ yìí. Governor wa ní kò sí ní tó jọ o, ilé ẹjọ́ gbọ́dọ̀ bá, ìjọba gbọ́dọ̀ bá Naomi ṣe ẹjọ́, wọ́n sì gbọ́dọ̀ bá Oríyọmí ṣẹjọ́, ọdún wọn dárúkọ wọn, but wọ́n nílé ìjọba gbọ́dọ̀ bá àwọn tí wọ́n organize program yẹn ṣẹjọ́. Ẹnìkan ṣoṣo tí mo mọ̀ pé kò sí tiẹ̀ bẹ́ẹ̀ tán kó mọ̀ ní principal school. Àkọ́kọ́, òun kọ́ ló kì í ṣe hall ẹ̀, kì í ṣe òun ló ní school, personal entity ẹ̀kọ́, government ló ní. Government kàn fòun síbẹ̀ gẹ́gẹ́ bí olórí ni. Ohun tó sì dá mi lójú ni pé owó tí wọ́n bá san láti fi gba school yẹn tán fẹ́ lò, ó dá mi lójú pé kò ní jẹ́ account principal yẹn náà máa san sí, account school náà máa san sí. Ó sì dá mi lójú pé kì í ṣe principal ní ó acknowledge ẹ̀, bursar school ní ó acknowledge ẹ̀. Ṣùgbọ́n ọ̀bẹ nìkan jà fọwọ́gún gbogbo lé lójú, ó níjọba máa ń ṣe tó bá dirú case báyìí. Ta ló lórí iléèwé yẹn wọ́n gbé e? Yes, èròǹgbà ọkàn mi tẹ́lẹ̀ ni pé Governor Ṣèyí Mákindé ẹ̀ wọ́n ó normal bí wọ́n ṣe gbé wọn yẹn. At least àwọn èèyàn lè mọ̀ pé ah, governor no wọ́n sit down idly. But tí mo gbọ́ tó wá sọ lánàá pé àwọn èèyàn ti wá bá wọn bẹ̀tì, rárá o, ìjọba gbọ́dọ̀ bá wọn ṣẹjọ́. Tó bá wá wọn court, ó lè rò láàrin discretion wọn pé káwọn bail wọn, which means they are not even entitled to bail at all. Ntí mo kọ́kọ́ rí deduce inú ọ̀rọ̀ tí governor sọ lánàá nìyẹn. Due to pé murder wà ní nǹkan tó fi kàn wọ́n, they are not entitled to bail. Ntí governor tí mo rí deduce nínú nǹkan tí governor sọ lánàá nìyẹn pé tó bá wọn court, nínú discretion wọn, wọ́n lè bail wọn, wọ́n lè grant bail. Ní ọ̀dọ̀ ìjọba, gbogbo tí governor sì ṣe, wọ́n wà lójú ọ̀nà lọ́dọ̀ ìjọba. But sir, kọ́rọ̀ tó dà báyìí, kí ló dé tí rule of law take place kọ́rọ̀ tó dà báyìí? That's where I want to start the today's presentation from. Kọ́rọ̀ tó dà báyìí, kí ló dé tí rule of law ti take place? Màá ṣàlàyé tí mo mean sir. Tó bá jẹ́ mi ní governor state kan tí mo wá ró nínú dúdú ọlọ́rẹ tó wá dé sí state mi, pàápàá jùlọ tí kìí ṣe residence state, kìí ṣe citizen state, if she is not residing in my state, she is not a citizen in my state, she is not a citizen of the state, she is never residing in the state, ó kàn fẹ́ wá gẹ́gẹ́ bí philanthropist and for her philanthropic gesture tó ti ń gbé kiri other states, ó wá wò pé state tèmi ló kàn lọ́tẹ̀ yìí, capital mi dẹ̀ ló kàn tó fẹ́ lò. Wọ́n wá fẹ́ lo odindi ọmọ 5,000, wọ́n fẹ́ empower odindi ọmọ 5,000 ní state mi. If they inform me officially, if they did not inform me officially, I am entitled to let them inform me officially, because ní irú state tiwa, tírú ẹ̀ bá ṣẹlẹ̀, and for a state of that reputation, there must be standing order. Ni mo ṣe sọ pé rule of law àkọ́kọ́ should take place. Standing order gbọ́dọ̀ wà fẹ́nikẹ́ni tó bá fẹ́ wọlé wá sí state wa wá ṣàwọn èèyàn léwu oore yẹn. Standing order àkọ́kọ́ ni pé, one, ó kọ́ gbọ́dọ̀ ní form tó máa fill. Mo fẹ́ wá ṣàwọn tó bá ti tó irú huge numbers of èèyàn bẹ́ẹ̀ o, pàápàá jùlọ that age bracket from age 0, that is látọmọ kókó, bóyá 8 to age 13 àbí kí ni wọ́n kọ sínú IV yẹn. It means pé totally ọmọdé ni wọ́n fẹ́ empower, wọ́n fẹ́ fi dùn wọ́n nú against ọdún. Fine. Ẹni bá máa ṣerú ẹ̀, you cannot just come to my state and say you want to organize. No. Lóòótọ́ you have good intention, lóòótọ́ nǹkan tó dáa ló fẹ́ wá ṣe, lóòótọ́ ó fẹ́ wá fi empower àwọn èèyàn, but there must be standing order. Ẹ sà, is there any standing order in Oyo State? Standing order bíi ṣé fọ́ọ̀mù kankan wà tó lórí Naomi fill kí wọ́n tó láǹfààní facility state náà tiẹ̀ tó fẹ́ lò? Torí pé Muslim college bíbí Muslim high school yẹn, state ló ní, so state facilities náà fẹ́ lò. Kí wọ́n tó láǹfààní láti lo state facilities, is there any form tí wọ́n fill? Ǹjẹ́ wọ́n dídì officially inform state náà through women affairs ló nírú ẹ̀, tàbí commissioner for sport and youth development? Mi mọ ministry tí ẹ̀yin lò lọ́dọ̀ yín, but lọ́dọ̀ ti tèmi, tèmi bá jẹ́ state governor ni mò ń sọ yìí o, irú standing order tó máa wà nílẹ̀ nìyẹn. You must come directly, you inform the government through my commissioner. Ó dẹ̀ máa ní fọ́ọ̀mù tó máa fill. Fọ́ọ̀mù yẹn làwa máa file láti mọ̀ pé surely nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀. Èyí nìyẹn. Lẹ́ẹ̀kejì, nínú àwọn fọ́ọ̀mù yẹn, àwọn ìbéèrè àtìdáhùn máa wà ńbẹ̀. A ti mọ̀ ẹ́ dáadáa, ok, odidi olórí, ó dẹ̀ lówó lọ́wọ́, fine, àmọ̀ ẹ́. Age bracket tó fẹ́ gbà yìí, tó fẹ́ kójọ yìí, what are the preparations tí wọ́n gan ti ní fún wọn in terms of health, in terms of security? Àwọn ìbéèrè méjì àkọ́kọ́ tó máa ṣíwájú nìyẹn. Àti l'ambulance mẹ́fà lẹ̀ ẹ̀ kọ́ bẹ̀, torí nǹkan tó bá ti jọ mọ́ tọmọdé, àkọ́kọ́ náà, ó lè wà rowdy dáadáa, torí pé ọpọlọ ọmọdé ò lè pé tó tàwọn àgbàlagbà. Ṣé wà wọn yóò ní tira wọn? Ẹ gbàgbé tsunami àbí kí náà pé stampede, ẹ gbàgbé. If nǹkan ọmọ yẹn wọlé peacefully sínú venue, stampede láàrin ara wọn lè ṣẹlẹ̀. Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Kí ni àwọn health measures tẹ́ ti take? Kí ni àwọn security measures tẹ́ ti take? Ìyẹn ló máa fi jẹ́ kémi gan fúnra, torí pé state fúnra ẹ̀ gbọ́dọ̀ provide the security measures fún nǹkan àwọn ọmọ mi náà fẹ́ lò, àwọn ọmọ tí state bí náà fẹ́ lò. A gbọ́dọ̀ secure wọn fúnra wa, yàtọ̀ fáwọn organizers. Àwa gan fúnra wa gbọ́dọ̀ bá wọn ranjú mọ́ fún ààbò àwọn ọmọ wa. Ǹjẹ́ irú ẹ̀ wà látọ̀dọ̀ government sí program yẹn lọ? Gbogbo àwọn tó ń sọ fún mi pé Naomi ò inform government, government ẹ̀ allow Naomi kò fẹ́ ṣe irú ẹ̀, it means the government gan ò mọ tó ń ṣe. Torí tó bá jẹ́ mi ní governor ní state tèmi téèyàn fẹ́ wá lò, ẹ gbàgbé Oríyọmí Hamzat. I'm talking in terms of Naomi now. Ẹ gbàgbé Oríyọmí involved. Oríyọmí is not part of the government. Media lóríyọmí wà. Nǹkan tí Mọ́ríyọmí announce lórí rédíò yẹn, it means the government ti gbọ́dọ̀ gbọ́. Lítẹ̀ bá jẹ́ governor ni mò ń sọ yìí o, there will be standing order fún nǹkan yẹn. Even if you are Mr. President tó fẹ́ wá empower àwọn ọmọ wa, wọ́n gbọ́dọ̀ carry state government along. In fact, nǹkan yẹn gbọ́dọ̀ jẹ́ through the state government pàápàá. Kó jẹ́ first lady ló fẹ́ wá empower àwọn ọmọ, there must be security measures látọ̀dọ̀ state government fúnra wọn. This is the third time tí màá sọ̀rọ̀ yẹn. Àwọn wèrè kọ́ dẹ̀ ṣépè fún mi lórí program mi wípé kí ló kan government ń bẹ̀. Ó kàn government. Government ni bàbá state. Àwọn ọmọ yẹn, àwọn ọmọ government ni wọ́n.
Àwọn ọmọ yẹn, government jẹ ó jẹ bàbá lé wọn lórí, governor jẹ bàbá lé wọn. Kó o tó kó ọmọ 5,000 jáde lábẹ́ mi kó fẹ́ bá wa wọn, àwọn nǹkan kan ti ṣíwájú tá a ti jọ máa reach agreement. Káwọn ọmọ yẹn kí nǹkan kan bá máa wá ṣe wọn, as the state governor, security kan ti wà tí máa ti sọ fún chief of, bóyá chief of staff, bóyá chief security officer, bóyá inspector, bóyá commissioner of police. Àwọn nǹkan kan yẹn, oh yes, àbí náà pé wà ní Ìbàdàn, Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀, àwọn oríṣiríṣi social, irú civil defence wà ń bẹ̀, àwọn social securities bẹ́ẹ̀ yẹn, gbogbo wọn náà ti gbọ́dọ̀ wà ní máa láti jọ máa reach agreement time. La even gan làwa state government làwa ti máa dà sí venue yẹn lọ́wọ́ ara wa. Then báwọn ẹni yẹn ṣe fẹ́ ṣe nǹkan yẹn, a máa láwọn tí wọ́n máa monitor ẹ̀. Wọ́n lè bá tó lówó kan tó jẹ́ ritualist bá wọ state wa, tó kàn ló fẹ́ bá wọ ọmọ 10,000, tí state government ò wá dá sí, tọ́lá kò kàn wọ́n àyàrá o. There must be security measures látọ̀dọ̀ state government. Fọ́ọ̀mù tó máa fill yẹn, inú ẹ̀ ní security measures wo lẹ́yìn tẹ́ fẹ́ ṣe lẹ́ti take, health nǹkan, including our provisions tẹ́ make for health, then ọmọ mélòó, then kí ni measures wo lẹ fẹ́ take láti pín nǹkan tẹ́ fẹ́ pín fún wọn tí ò ní wàrà ó dìde wípé ó máa ṣàwọn ọmọ ẹ léṣe. Àwọn nǹkan ìlànà máa ti preempt as ẹni tó ti lẹ́sperience ẹ̀ tẹ́lẹ̀. Ọmọdé la pè, kí ìṣàgbàlagbà. Àwọn rule of law tẹ́lẹ̀ sọ nìyẹn pé ṣó ti kọ́kọ́ take place tẹ́lẹ̀, yàtọ̀ fún security táwọn fẹ́ provide láwọ́ ara wọn as organizers. Ǹjẹ́ state government gan ní any measures táwọn gan take? Ǹjẹ́ wọ́n ní any quotas táwọn gan make nínú ẹ̀ náà kọ́ tó ní kẹ́ ẹ̀ tó gbà pé kán lọ empower ọmọ 5,000? You cannot just drop them like that. Díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni. So tí government bá yarí délẹ̀ pé àníṣe organisation wọ́n ṣe organize kìíní yẹn, it is porous, fine. Kí ni ìṣe, kí ni government ṣe sí? I always took aback when I saw people telling me pé kí ló kan ti government ń bẹ̀. Ṣé bí torí pé kan government ni government ṣe fún wọn sí kóòtù yìí? Torí pé kan government ni bàbá state. Gbogbo àwa tá a jọ ọmọ state pátá, under government la wà. Mr Governor ni bàbá gbogbo wa. N tó bá ṣe ọmọ state kan, kábí governor léèrè. Liability wa wà lọ́rùn governor, torí wa ni wọ́n ṣe ń gba security vote. So that is what I'm saying. Díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni. Tá a bá wá gbọ́ gbogbo tún tí gọ́ọ̀mẹ̀ntì ti pa láti end titi wọn, tá a wá rí i pé àwọn Naomi fúnra wọn ni wọn wá ṣe tọ̀dọ̀ wọn, gọ́ọ̀mẹ̀ntì ti pass 50%. Tí gọ́ọ̀nà ṣe ìgbà wá yarí pé sẹ́ẹ̀ mo fẹ́ prosecute wọn, I will give him thumbs up da ẹ̀ka ẹ̀ṣọ́ tó bẹ́ẹ̀, ó yẹ ká ẹ ṣe bẹ́ẹ̀. Bọ́tá bá wá lọ tú gbogbo ẹ̀, tá a rí pé ṣe ni governor dá wọn dá, tó jẹ́ security tí wọ́n táwọn fẹ́ lò ní governor gbọ́kànlé pé ó kẹ́ ẹ lọ mú security yín wá, ẹ lọ ṣe gbogbo tẹ́ fẹ́ ṣe torí pọ́n lórúkọ. Tí governor bá wá ṣe yarí sí pé rule of law fẹ́ take place, ẹ sà, ó yẹ ká bẹ̀yìn náà léèrè sà lérí àyẹn pé kí lẹ́yìn náà ṣe sí towards avoiding what happens, because irú n tó bá tẹ̀ àní tó bá ti dán mọ́mọ́. Then ní àwọn area yẹn, ẹ jẹ́ ká gbàgbé sentiment. Láwọn area yẹn, àwọn òbí tó kó àwọn ọmọ yẹn wá àbáwọn guidance wọn tó kó wọn wá, they too must be called láti bi léèrè béèrè báwo ni wọ́n ṣe di iṣu mẹ́ta ní méjì méjì tó ṣe é dì. Àgbọ̀ pàgbàlagbà kan kú, wáyé tó fi dáwọn ọmọ tẹ́ ẹ̀ tó wá ló kú. Kí lẹ̀ ń wò, kí lẹ̀ ń ṣe ń bolẹ̀ wà? Tí Oríyọmí ò bá correct pé ṣe lẹ̀ ń ju ọmọ látòrí fẹ́ǹsì. Àwọn dìdìrìn kan tí wọ́n máa ń kóra wọn jọ, tí wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n á ti kóra wọn jọ sìn, ó dẹ̀ dòru, àṣemọ́jú ni wọ́n máa ń ṣe. Èmi ò mọ̀gbà tó fi rest, mọ̀gbà tó fi rest. Àwọn ẹni yẹn sọ pé Oríyọmí ń parọ́, Lóhùn ráwọn ọmọ tí wọ́n ju àwọn ráwọn òbí tó ń já àwọn ọmọ sórí fence. Ok, ọmọ 40 something tó wá kú yẹn, ó wá ń kà wọ́n ní kọ̀ọ̀kan àbí? Nígbà tó ju ọmọ ilé, ó kú, ó di one, ó di one, ó di two, ó ní ṣe gbogbo wọn yẹn, gbogbo àwọn tó kú lójú. I just look at them. Ṣé rí, whatever anybody wa bá fẹ́ sọ lórí social media, ẹ jẹ́ ká máa rántí wípé Ọlọ́run wà bẹ́ẹ̀. Like seriously, mi ò bá state government wí wípé wọ́n ṣe fẹ́ prosecute wọn. As governor, ẹ gbọ́dọ̀ protect integrity àwọn ọmọ tẹ́ ẹ jẹ́ governor lé lórí. It is right, but my question is that ǹjẹ́ ìjọba gbégbèsè tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́rọ̀ yìí tó rí báyìí? Ǹjọ́ ní quotas kankan tíjọba contribute náà? You must not say because àwọn ni wọ́n organize ẹ̀, àwọn ni wọ́n fẹ́ empower ọmọ. Ìjọba gbọ́dọ̀ ní tán, ó gbọ́dọ̀ ní standing order, ó gbọ́dọ̀ ní standard táwọn ọmọ máa follow. Ǹjẹ́ àwọn ará bíi meet standard yẹn kẹ́ tó allow wọn pé kọ́ lọ pín tán fẹ́ pín fáwọn ọmọ? N tí mò ń sọ ni pé there must be standing order. Àwọn òfin kan gbọ́dọ̀ wà. Tí ò bá wá sí, ẹ padà lọ ṣerú òfin yẹn lọ́yọ̀ State. Ẹnikẹ́ni tó bá máa pín anything, ẹnikẹ́ni tó bá fẹ́ empower, tó fẹ́ empower ọmọ mi lè sọ ẹni méjì, ẹni mẹ́ta, àbí orphanage home, àwọn yẹn ti wà organized already. A kàn fẹ́ lọ orphanage home, a fẹ́ lọ pín nǹkan, ìyẹn yàtọ̀. Bó tó bá ti máa kọ́pá máa kó àwọn ọmọ wa jọ, ó gbọ́dọ̀ ní standing order tó gbọ́dọ̀ follow. Ó gbọ́dọ̀ ní rules and regulations tí state máa ní, tí wọ́n máa tọ́ọ̀bà tí meet standard yẹn, no matter irú ẹni tó hùn kò jẹ́, kò lè ṣe nǹkan kan state yín. Ni mo sọ pé even kí Mr. President, First Lady, kó jẹ́ First Lady ló fẹ́ wá pín nǹkan, she must go through the state government, and I believe that is how they do it. State government gbọ́dọ̀ wà involved. Irú táwọn Naomi ṣe yìí, state government must be involved. Tí wọn bá inform state government tẹ́lẹ̀, tọ́wọ́ pé wọ́n kàn ṣe lọ́wọ́ ara tiwọn, tí state government láwọn ò gbọ́ nǹkan kan rárá, tẹ́ ẹ bá rán wọn lẹ́wọ̀n, ó tó bẹ́ẹ̀ o. Of which mo mọ̀ pé láyé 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 láyé, government ò lè deny pé àwọn ò ní full knowledge wípé wọ́n fẹ́ ṣe irú nǹkan báyìí state àwọn. Mo mọ̀ pé wọ́n mọ̀. Tọ́ bá wá mọ̀, kí ni ìgbésẹ̀ tí government ti gbé tẹ́lẹ̀ ní state yẹn kọ́rọ̀ ètò dàbò ṣe dàrú? Tó bá jẹ́ pé ṣe ni government kan máa sọ pé okay o, okay, ẹ fẹ́ organize, àmọ̀ yín dáadáa, kò sí wàhálà, ẹ lọ́ máa ṣe. Ah, tó bá yẹ bẹ́ẹ̀ ni, ẹ sáré lọ withdraw àwọn Oríyọmí kò court. Wọn lẹ́bi, wọn dẹ̀ ní ọ̀rọ̀ kankan sọ, torí pé ọ̀rọ̀ ti wọ́ wá látọ̀dọ̀ ẹ̀yin government fúnra yín tẹ́lẹ̀. Ẹ̀yin gangan ti fail ojúṣe yín tẹ́lẹ̀. Ẹ̀yin kan ti expose àwọn ọmọ yín tí wọ́n fẹ́ kó fún ṣe nǹkan yẹn. Ẹ̀yin kan ti expose wọn already sí sinister, sí ìjàmbá. Anything can happen. Lẹ́yìn kan ti ṣe. Tẹ́ bá ní standard tó yẹ kán follow, tán dẹ̀ follow it strictly, then ká wá pe àwọn òbí gbà yẹn. Àwọn òbí gan ti jẹ̀bi. Àwọn ẹni ẹlẹ́ni láwọn organize nǹkan sáago 10. Ẹ wò gbà tí stampede ṣẹlẹ̀. Nǹkan tí mo ṣe ní òpù ní kóòtù fáwọn Oríyọmí nìyẹn àti Naomi. Mo ní òpù ẹyọ kan yẹn pé tí òfin bá wò dáadáa, time tí nǹkan yẹn ṣẹlẹ̀, program ò ti bẹ̀rẹ̀ rárá. Tó bá jẹ́ pé during the program ní stampede ṣẹlẹ̀, nbà ní pé bọ́n ṣe organize kí ní ẹ wà porous, wọ́n jẹ̀bi lóòótọ́. But n tó ṣẹlẹ̀ yẹn, n tó ṣẹlẹ̀, time tó ṣẹlẹ̀ sí yẹn, well, it is left for the court to determine bóyá wọ́n jẹ̀bi àbí wọ́n jàre. Kí n má preempt court judgment, but if I to be lawyer, these are the things I will use to argue the case in the court of law. Wọ́n pè nǹkan láago 10. Òbí tí ò bẹ̀rù Ọlọ́run, tí ò nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, tó nífẹ̀ẹ́ oúnjẹ jọmọ lọ, ó ti kọ́ ọmọ wá sùn látànà nínú òtútù. Time yẹn was December, tó yẹ mú ọyẹ́ tí ó ti kọ́ bayé ọmọ jẹ́ mọ́ bẹ́ẹ̀ ná. Àbáwọn òbí nìkan náà wá sùn bẹ̀. Kódà ẹnu géètì lórí Yọmí lòun bá wọn. Òun ló ní kán jẹ́ kán wọlé, kán lọ, kán má sùn ẹnu géètì mọ́jú, kán má expose ara wọn sí untimely death.
Tó bá jẹ́ pé ìjọba káwọn náà take measures, ìjọba ní right láti kó security wá síbẹ̀ lókù ọ̀la, aside from àwọn tó organize, tàbí kíjọba ní standard wípé interfẹ́ ṣe yìí o, àti àná àtọkọ̀lá làwọn èèyàn lọ, security ti gbọ́dọ̀ débẹ̀ o. That is our standard here. Láti òkú ọ̀la àbátòkọ̀túnla ní kẹ́ ti lọ kó àwọn security síbẹ̀ o. Tíjọba dẹ̀ máa wá monitor ẹ̀ pé ṣé lóòótọ́ security ti wà ń bẹ̀. Otherwise, wọ́n stop tó fẹ́ ṣe yẹn, wọ́n lè jẹ́ kán ṣe, irrespective of whoever they are. Tí mo ṣe ń tẹnu mọ́ ìjọba, ìjọba, ìjọba ló fàyè gba tó ṣẹlẹ̀ yìí o. Ìjọba náà nínú ẹ̀, wọn náà pín nínú ẹ̀. So tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ pé dandan kí rule of law take place, like seriously, I understand the body language of Mr. Governor. He's only trying to protect the integrity of the state, torí gbogbo ayé ló gbọ́ ohun tó ṣẹlẹ̀ yẹn, and I reasoned with him. But sir, in totality, you can't blame the organizer. You can't blame them in totality. Àwọn kọ́ ni wọ́n kọ́ ọmọ wá sí venue. Àwọn tó kọ́ ọmọ wá sí venue, tó bá jẹ́ ìlú òyìnbó ni mo mọ̀ pé wọ́n á wá wọn òbí yẹn kan, wọ́n á jẹ́rìí wọn. Àkọ́kọ́ náà, wọ́n náà ń jọmọ lórí fence. Ṣé wọ́n ní right láti ṣe bẹ́ẹ̀? Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹlòmíì kọ́ ọmọ 15 wá, èmi kọ́ ọmọ 14 wá, ẹ wá ń tì wọ́n sínú ibẹ̀ yẹn. Program máa bẹ̀rẹ̀ láago 10, ẹ ti jíde láago 5 fẹ̀rẹ̀. Stampede started 5 a.m. Kí stampede tó bẹ̀rẹ̀ 5 a.m., aago mélòó làwọn èèyàn dé? Whatever, lọ́dọ̀ tèmi, mi ò ṣe lọ́ọ̀yà o, but colloquial brain tèmi tí mo ní, àwọn ọpọlọ ẹja tí mo ní, ní tí mo rò ní pé whatever tó bá ṣẹlẹ̀ before the start of the program, it is totally null and void. Kò sí tó káwọn tó organize. Anything tó bá ṣẹlẹ̀ before the commencement of the program, pàápàá jùlọ 5 hours to the program, 5 good hours, máa tó rí i pé mo fẹ́ pín nǹkan fáwọn èèyàn, ṣé mi ní sùn ní ilé mi? Wọ́n á gbọ́ pé wàhálà ṣẹlẹ̀ ní venue láago 5 fẹ̀rẹ̀, tèmi sì ń sùn lọ́wọ́. Ok, as a Muslim tí mo wà mọ́sálásí, tí mo ti ń prepare láti kí ṣubú yìí, màá kọ́ dédé gbọ́ pé àfà, àwọn èèyàn ti para wọn jọ sí venue. Sóun ló pa wọ́n ni? Ó kù sọ́wọ́ court, kí court bá wa dájọ́ yẹn. N tó múnú mi dùn ni pé time tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, it is documented. Time yẹn wà documented pé 5 a.m. to 8 a.m. 5 a.m. is 5 hours to the program. 8 a.m. is 3 hours to the program, 2 hours to the program. So there are hours interval. Òbí ló lẹ̀bi. Àwọn òbí ló pọ̀ ọmọ wọn fúnra wọn. Naomi wasn't there already. Oríyọmí torí pópó ló ṣe ń sáré bọ̀ ló ń gbọ́n ṣe wà venue. According to what I heard, let me put that, according to what I heard, because I wasn't there, but going by the time tí wọ́n pè pé nǹkan yẹn ṣẹlẹ̀ yẹn, either of the two organizers, I don't expect them there. Ẹni tí ò lówó, ó lóhun ẹ̀ máa ń hájọ party. Ẹni bá lówó á ti designate gbogbo àwọn tó máa ṣe nǹkan. Ẹran ni o, ẹran lè ti tó bíi 20, àwọn tó máa pa wọ́n ti wà ní ìcháàjì ẹ̀. Ẹni máa ṣe lè á ti wà, olówó máa kàn máa sùn ní ilé ni. Ìyẹn lèmi rò pé bẹ̀tẹ̀ tí ò lówó, ẹ bá dára yẹn bá o, ẹ gbọ́dọ̀ bí ohun àti handle party. Ẹ tí ò lówó lóhun ẹ̀ máa ha. Àti Naomi àtòríyọmí, ta ni òka tí òṣònú wọn tọ́wọ́n máa wá venue láago 5 fẹ̀rẹ̀? Kí wọ́n fẹ́ wá ṣe? Wọ́n ti designate oríṣiríṣi duties fáwọn èèyàn, so kọ́kàn débẹ̀ kan rí pé everything ti wà, àwọn tó máa tó ṣíà, àwọn tó máa ta tent, gbogbo yẹn ti ṣẹlẹ̀ látànà látòwó tán ti rówó iṣẹ́. That is what me I think. Tá a bá wá wà lọ wà bọ̀, tí state bá ti take care gbogbo nǹkan, wọ́n sọ fún ẹ wo fọ́ọ̀mù tán fill fún wa rè, wọ́n náà ti kó security wá, wọ́n ní ambulance wà lẹ̀, ambulance mẹ́jọ ni wọ́n sọ pé wà lẹ̀, ó láṣẹ aláwọ̀ wọ́n ti jẹ̀bi. Oríyọmí ti jẹ̀bi. Tó bá ti rí bẹ́ẹ̀, tí state bá ti clear tara ẹ̀ bẹ́ẹ̀ pé ah, they fill form, even kọ́ máa fill form, kó jẹ́ questionnaire intanet fẹ́ ṣe yìí, Á dẹ̀ wà documented. Olórí ẹ máa ń lẹ̀ yà ẹlẹ́fẹ̀ ọmọ 5,000. Wow, very good, ẹ ṣé o, ẹ fẹ́ bá empower state wa. Ẹ jọ, kí ni security measures? Ẹ àti bá commissioner of police sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti promise wa 1,000 police náà máa fún wa, ó wà kíkọ́lẹ̀. Then ambulance 20 láti gbà láti UI, UCH ló ń gbé bọ̀, kíní kan ló ń gbé bọ̀, gbogbo àwọn Red Cross, gbogbo wọn ti wà ńlẹ̀, wọ́n wà stand by, they will be there by 8 a.m. Ó ti wà ńlẹ̀. Tọ́n bá meet standard the state say that okay, we give you go ahead. Then kì í wá ṣe pé state máa fi wọ́n lẹ̀ náà kán lọ dá ṣe. State náà gbọ́dọ̀ ní representative even no organization wọn, because ọmọ state náà fẹ́ empower. Àwọn ọmọ tí state bí náà fẹ́ empower. Mo lọ́mọ ní Germany, ọmọ mi wá sílé, ó wá ṣe nǹkan. Ọmọ méjì ló ti bí sọ̀rọ̀ àsàndẹ́. Mo fọlọ́run búra, lójú mi, German embassy, bóyá German embassy ló ń pọ ọmọ yẹn wọlé o, bẹ̀ láti bẹ̀ṣà láti Germany, wọ́n á pe ọmọ yẹn tó 20 times kó tó dìgbò padà. Nígbà míì wọ́n á ní kó gbé fóònù fáwọn ọmọ yẹn, àwọn fẹ́ kọ́ sọ̀rọ̀ káwọn gbọ́. Wọ́n á ní kó gbé fóònù fún wọn, àwọn fẹ́ gbóhùn wọn. Wọ́n á tún jọ ṣèdè wọn, wọ́n á sọ jọ German síra wọn, àwọn yẹn máa dá wọn lóhùn. Wọ́n á ní kí náà bí wọ́n pé sọ́wọ́ òkè ṣẹ́fún jẹ wọ́n, sọ́wọ́n fìyà jẹ wọ́n. Ó ní tọ́ bá ọmọ ẹ bá lè sọ para ní àwọn pẹ́rẹ́ páwọn póhùn dáná. Ká tó sọ̀rọ̀, ká tó ẹ̀kọ́ gàgàgàgàgà ẹ̀ lọ́ọ́ ní tẹ́ láti bẹ̀rẹ̀ èdè wọn. That is how it's supposed to be. Ṣùgbọ́n tágbàlagbà bá wálé láti Germany, mi rò pé irú call yẹn máa wáyé bẹ́ẹ̀, torí pé ó ti dá ọmọ kéékèèké. German was so concerned, Germany was so concerned to the extent that wọ́n fi àwọn ọmọ wọn tí wọ́n kó kúrò lọ́hùn. Bẹ́ẹ̀ náà ni state náà ṣe gbọ́dọ̀ rí. Wọ́n fi àwọn ọmọ wa tẹ́ fẹ́ empower, ẹ gbọ́dọ̀ ranjú mọ́ pé báwo ni wọ́n ṣe fẹ́ ṣe successfully. Kì í ṣe pé ìgbà tó bá jájó wọn lójú lọ́kẹ̀ṣẹ̀ wá gbá wọn tó organize. What was the state doing? Where was the state kọ́rọ̀ tó rí báyìí? Ti state àti tàwọn Naomi nìyẹn. Àwọn òbí tó káwọn ọmọ yìí lọ ń kọ́, ṣáwọn ò lẹ́bi? Nítorí mi rí kẹ́nikẹ́ni sọ̀rọ̀ látijọ́ yìí. Mo sympathize pẹ̀lú wọn pé wọ́n lose love wọn, but tẹ́mi bá sọ pé àfọ́fà wọn ní kọ́. Àwọn ẹni ẹlẹ́ni ní ẹ wá jẹ sàrà, ẹ lọ́jọ́ wọnú epo náà ní ẹmú wà ní àbáta 10 náà pé ẹ ti kéròdé by 5 a.m., ẹ ti wá sùn bẹ̀ mọ́jú, sáwọn náà ní ẹ wá sùn bẹ̀ ni. Then fine, ẹ kọ́ ọmọ wá nìyẹn. Kí ló dé tẹ̀ tọ́jú ọmọ yín ní adequately débi pé nǹkan ṣe ọmọ mọ́ yín lọ́wọ́? Mo rí máa kan, mo rí fídíò kan tí máa kan gbé ọmọ ẹ̀ sórí orí ọ̀kadà. Ìyẹn nìkan ṣoṣo ni mo fi mọ̀ pé lóòótọ́ lèèyàn kú. Ó gbókùú ọmọ ẹ̀ sẹ́yìn ọ̀kadà, ẹnìkan jókòó tì. Ó wá sọ pé ìyá ọmọ yẹn, òun sọ fún pé kó má mọ ọmọ yẹn wá sí venue yẹn, kò gbọ́ràn ni. Tóun bá rí lé lẹ́nu, òun máa bẹ orí ẹ̀. Òkú ọmọ òun lòun gbé lòun máa lọ sí o, ṣùgbọ́n tóun bá rí ìyá ẹ̀, òun máa bẹ orí ẹ̀, torí mo sọ fún pé kó má mọ ọmọ mi wá, kò gbọ́ràn ni. Look at that. Àwọn òbí tó mú ọmọ dání náà nonchalantly, kí ló dé tá a pe àwọn náà tá a ṣé àwọ̀ from that angle ni báwọn òbí náà jẹ̀bi? Wàláyé, àwọn òbí náà jẹ̀bi. Bóyá òbí o or guardians, àwọn tó má àwọn ọmọ yẹn lọ bẹ̀ náà jẹ̀bi. Àwọn kan wà tí nǹkan kò sáṣọ ọmọ wọn, ẹ máa rí wọn dúró lọ́tọ̀ báyìí. Wáyé táwọn yẹn náà ṣe dúró? Wáyé tí wọn fi jẹ́ káwọn tó organize nǹkan dé, kí wọ́n ṣí géètì fún wọn peacefully? Blemish everybody impose lórí àwọn tó organize. Oníkálukú kàn ń sọ látara ìtara ọmọ ni. Bọ́tà bá ní ká wò critically, àwọn ẹni yìí ní wọ́n ní rules and regulation wọn tó dẹ̀ follow ẹ̀ to the letter. Wọ́n ní kí security dé by 8 because àwọn project pé káwọn èèyàn tó máa dé, ó sì di 9, an hour to the program, pé oh, at least o àti ẹ̀tẹ̀tẹ̀ réèyàn pé by 9 lèrò máa máa dé, kí security ti wà at hand by 8. That is the first projection to come make.
Later, ń rí àwọn ambulance tó ń dé later later bíi 8:30 nǹkan kan nígbà tí nǹkan ṣẹlẹ̀, àmọ́ time kan sọ fún ambulance pé kán dé. Gbogbo àwọn nǹkan yìí níjọba yẹ kán ti mọ̀ pé ǹjẹ́ wọ́n ní àbí wọn make provision fún kán tó allow wọn pé kán ṣe irú ẹ̀. My candid advice to Oyo State government, sir, Your Excellency, ni pé tí ò bá sírú àwọn òfin yìí ní state yín tẹ́lẹ̀, ẹ padà lọ ṣe sí sir. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọ state yín wá ṣe anything láì ṣe pé ó meet standard yín. Ẹ gbọ́dọ̀ ní lay down standard irrespective of anybody tó ń kó jẹ́. Àní kó jẹ́ first lady, through yín ni first lady gbọ́dọ̀ gbà lọ ṣe anything. Mo ti ẹ̀ jẹ́rìí state government máa ń wà involved tó bá máa ṣe anything ní state. Mo sáré tí Tinubu, Rẹ̀mí Tinubu ti pín àwọn iye nǹkan láwọn state káàkiri. Àwọn tó máa organize ẹ̀ náà, state government náà máa ń sòjẹ́. So state yẹ kó ní standard, state yẹ kó jẹ́ kó wà ní supervisory role ní state máa play. Supervisory role ló yẹ kí state play. Believe you me, ká ní pé state play supervisory role ni, they will have discovered all this síwájú the D-Day. Wọ́n bá ti discover gbogbo nǹkan yìí, torí tó bá play supervisory role, the governor could have instruct the commissioner of police, he could have instruct civil defence, he could have instruct OYS àbínọ́pọ̀ àwọn lọ́dọ̀ tiwa lógùn ṣe trace làwọn pè wọ́n, àwọn irú àwọn yẹn, gbogbo wọn iná tí máa wà at hand. Supervisory role náà bá play. Ṣé gbogbo nǹkan tó yẹ kó wà bẹ́ẹ̀ ṣó ti wà ń bẹ̀? Tó bá wà ń bẹ̀, gọ́ọ̀mẹ̀ntà fún wọn go ahead. Tí ò bá sí, wọn ò ní jẹ́ kó organize kí níyẹn jọ yẹn. Àwọn nǹkan tí mo rò ní, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Governor Ṣèyí Mákindé sọ lánàá tí mò ń sọ yẹn. Ẹ já wo fídíò yẹn.
35 innocent souls were lost. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ ní Ọ̀yọ́ State o. Quite a number of people, they've been reaching out to me saying, "Oh, this thing happened in Anambra State. It happened also FCT. Nobody went to jail. Why is it in Oyo State that some people are going to jail?" I said, "Well, Oyo State is not Anambra State. And no matter how highly placed, justice must be done." Judiciary 1B, it's in their court. If you think you can grant a bail pending the trial, I don't have anything against it. But trial, the people must go on trial. So people come to me and I've been saying to them, Oyo State, even if this entire country decides not to follow the rule of law, Oyo State, we will follow, we will dare to be different.
Kábíyèsí o.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels2 5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Divine Travels and Tours, ẹnikẹ́ni tó bá bá wọn ná abroad, Amẹ́ríkà ní ẹni tí ó ní Travels and Tours, Amẹ́ríkà ni wọ́n wà.
And tí n bá gbàgbé, bí 2 years ago, mo mọ bí èèyàn mẹ́fà tó jẹ́ through wọn ni wọ́n fi dé US. And the funniest part is that temporary working permit àwọn ẹni yẹn gbà. Ẹni yìí tí ó ní bóyá PA3 àbí PTA3 ni visa type tẹ́ni yẹn bá wọn gbà. Ó dẹ̀ mọ bóun ṣe ń ṣe. Tán bá ti lè grant visa yẹn fún yàn báyìí pẹ́ ẹ, mo ṣe dọ́hùn, mo ṣe ń wáwé kan kí n tó fi ṣiṣẹ́, kò sínú ọ̀rọ̀ tiwọn. Máa yẹn mọ̀ ń pa ẹ̀ ní ìmọ̀ system tó ń lò. So gba àwọn types of visas tó sọ yìí, ẹnikẹ́ni tó bá ní interest láti lọ US, òun ní àwọn nǹkan kan tó ń báyàn ṣe mọ́ tó yẹ pé tó bá ti dọ̀hùn, temporary working permit tó máa gbà, wàá ṣiṣẹ́, o lè ṣiṣẹ́ lọ́hùn. So ẹ pé máa yẹn, ẹ pé lágbára Ọlọ́run, èèyàn máa rí i pé ó wà òkè. Phone number ó ti wà nínú advert àṣẹ yẹn. That is that about that. Believe you me, people might not know, but I understand the intention of that state governor. Wallahi, wallahi, for him to say no, the rule of law must take place, I know what he meant by saying that. For a normal governor, àwọn èèyàn lè kú bẹ́yẹn state ẹ̀, kó panumọ́, kó fọwọ́ lẹ́rán, kó máa wò, for a normal governor. But sir, my argument still remains that in as much you want rule of law to take place, aftermath tí governor bá fi máa yarí pé no, àfi kí rule of law take place o, á jẹ́ pé state náà ti gbé gbèsè láti avert irú nǹkan báyìí. But those guys, they didn't follow the instruction, the organizers. Gba ẹni state máa sọ pé tí bá sọ fún yín standard afẹ́ kẹ́ meet kan wọ́n bá bàlá ní kẹ́ ṣe, ǹjẹ́ ṣe náà? No, rule of law must take place. No, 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 you must go for it. Let court go and determine. Let the court determine for us. Torí ẹ fún wọn ní instruction, wọn tẹ̀lé. Mi ò lè sọ, maybe there are standards to set for them tí wọn ò meet nínú the way they organize the program. If that is the case, fine, a jẹ́ pé state correct láti bá wọn ṣe case. But if there is no any standard, if there is no any instructions, tó jẹ́ pé bọ́n ṣe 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 bọ̀ tẹ́lẹ̀ làwọn rò pé káwọn náà tún ṣe ní Ọ̀yọ́ State, tó jẹ́ pé unfortunately àwọn ọmọ bá untimely death pàdé, the state has to think twice láti mọ kí ló yẹ ká ṣe. Díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni. Now, wọ́n bi ẹnìkan bi mí léèrè, mo wá dẹ́ni ẹ lọ́hùn pé, if you ask me, na who I go ask? Ẹni yẹn ní bàbá gbàgede. Mo ní sà, wọ́n ní wọ́n sọ pé èèyàn 30 kú, èèyàn 40 kú, àti ẹ̀mọ́ nọ́mbà èèyàn tó kú. Mo lémi náà gbọ́ pé èèyàn kú ni. Wọ́n ní lórí state governor àti other anybody in that state, wọ́n ní èèyàn mélòó ló fojú kan òkú àwọn ọmọ yẹn náà, pé ǹjẹ́ ara ẹnikẹ́ni tó máa sọ pé mo rí wọn? Wọ́n ẹ̀ bá wọn ní òbí kọ̀ọ̀kan gbé ọmọ ẹ̀ lọ ní pé torí ààrí fídíò kankan, máa nǹkan ṣoṣo tó gbọ́mọ sórí ọ̀kadà nìkan ni fídíò tèmi rí tí màá sọ pé ọmọ ohun tó ẹ̀ ń wò yìí ti kú. Ọmọ ẹ̀ dẹ̀ wà lórí ìjókòó lórí ọ̀kadà, ẹnìkan jókòó tì ló sọ pé tí ìyá ẹ̀ bá wálé, òun àpẹ lórí ni. Ọmọ kan tó ń gbé dìgbàdìgbà, wọn lọmọ yẹn dákú ni. Mi wà rí fídíò kankan till now tó ṣò wípé ọmọ tó kú rè, ọmọ tó kú rè, ọmọ tó kú rè. Ẹni yẹn wá sọ bẹ́ẹ̀ pé a rí fídíò kankan tó fi yé wa pé àwọn ọmọ tó kú rèé, pé ṣé lóòótọ́ làwọn ọmọ kú ṣá? Ah, if you ask me, na who I go ask? One, I was not there. Ọmọ tá à ń sọ àwárí lórí tẹ́lì ni, à ń sọmọ Ọ̀yọ́, mi ń gbé Ìbàdàn. Nígbà tí nǹkan ṣẹlẹ̀ tán la tó gbọ́. Believe you me, mi gbọ́ pé náà mi fẹ́ ṣe anything fún wọn Ìbàdàn, mi gbọ́ ẹ̀kọ̀ kan ọtí tí nǹkan yẹn ṣẹlẹ̀ la tó ń gbélé, la tó ń gbọ́, la dẹ̀ rí videos wò. Mo á sọ fún bàbá yẹn, ọ nígbà tí mo wà press, bàbá mo wá wà press, ṣe gbogbo ẹ mo gbọ́dọ̀ mọ̀ ni. Èmi ò mọ̀ pé wọ́n tiẹ̀ fẹ́ organize anything.
Débi pé màá mọ̀ pé èèyàn kú. Mo ní mi gbọ́dọ̀ tàn yín sá, mi ò rí fídíò ẹ̀ tó kú. Wọ́n á fẹ́ sọ fún gbogbo ẹni tẹ́ ń wò mí, tó bá pé lóòótọ́ làwọn èèyàn kú, tẹ́ ẹ̀ dẹ̀ ní fídíò wọn, ẹ bá mi post, ẹ send ẹ̀ sí WhatsApp mi. Torí títí mo ń sọ yìí, èmi ò rí pé mi ì fẹ́ rí tá a ti la kọ̀ǹfẹ́tì gbọ́ bóyá wá gbé ogun lọ sí hospital o, hospital ni ó kà wọ́n ló sọ pé ta ti kú o. Mi ì mọ̀ o, mi ì mọ̀ o. But that was the question some people were asking, that is it true lọmọ ta ti kú ṣá? Àdẹ̀rí fídíò kankan tó show anybody kò kú. Ṣé kìí ṣàwọn tó fẹ́ mú Naomi àti Oríyọmí Hamzat làwọn tí wọ́n mọ̀ọ́mọ̀ generate rumors yẹn? Ọmọ akú àróbì kankan tó jáde wípé ọmọ òun ló kú o, ọmọ tòun náà kú síbẹ̀. Èmi ready, wàláì, mo fọlọ́ búra, wàláì, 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 mo rẹ torí pé kò polite ká lọ máa kí Oríyọmí nìkan, ká má lọ wo àwọn parent àwọn ọmọ tó kú. Bẹ́ẹ̀ni bá lọ, tí n bá rí pé n bá mọ parent ọmọ ẹ̀ kú, mo lè lọ bẹ̀. Tí n bá dẹ̀ lọ, ọmọ mi ló bá mi mú lọ, màá ní kán mọ́ ọmọ yẹn síta, màá wá sọ ségesège ọ̀rọ̀ sọmọ náà nítorí pé wọ́n gangan la pààyàn, wọ́n ló pa ọmọ yẹn. Tó bá dẹ̀ jóbi tó mọ́ ọmọ ẹ̀ lọ ni, màá lọ bóbi ọ̀hún. Mo ready láti anybody tó bá mọ̀ wọ́n, ẹ júwe fún mi, máa lọ bẹ̀. Torí pé àwọn ní rúsídá tó dá gbogbo wàhálà yìí lẹ̀, àwọn ní bóníkálukú bá tọ́jú ọmọ tó mú lọ ni in tó ṣẹlẹ̀ yìí bá má ṣẹlẹ̀ o. Tóníkálukú ò nífẹ̀ẹ́ oúnjẹ tàbí n tó fẹ́ fún wọn ju ọmọ ẹ̀ lọ, n tó ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Ẹnìkan sọ fún mi pé ẹ nígbà tọmọ tiẹ̀ náà sì ń bẹ̀, àtàrìndín alágbádá kan wèrè, ó lè mi wọṣọ, mo dàbí igi, mo dàbí ọ̀rọ̀, èmi tí n bá wọṣọ tán bá rí mi, mi ò tiẹ̀ ṣe é rí. Wàhálà tiẹ̀ nìyẹn. N tó sọ ni mo sọ síta lórí program. Gbogbo yín tẹ́ ẹ̀ sọ lẹ́yìn gbogbo ẹ̀mú tó ń ṣó fídíò yín fún mi, but I'm not here to trade words with you people. Mo ju yín lọ, mi ṣe set yín. Wèrè kan lèmi, èmi fẹ́ trend, mo wá ń dárúkọ idiot rẹ̀, mo wá ṣe fídíò fún kémi lè fi trend. Mo wo làákàyè wọn. This is my fifth year in Gbàgede Ìmọ̀. This is my fifth year in Gbàgede Ìmọ̀. Tí ó bá ṣe ọ̀rọ̀ ẹ̀sìn tó ṣẹ̀ dé, idiot tó lóhun ta lè ṣù, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ láìjọ́ wo ló bẹ̀rẹ̀ nà ọdún kẹlẹ́ ó rèé. 2020 lèmi tí ń lórúkọ bọ̀. 2020 làwọn èèyàn ti mọ bàbá Gbàgede Ìmọ̀. 2020 orúkọ tí mo ti bẹ̀ tẹ́ bọ̀ láti 2020 lẹ́yìn wèrè kan ṣẹ̀ wá jáde lẹ́wọ́n ní ó lẹ́mi ta lóṣù, lẹ́mi ta lóṣù trend ní mi nídìí mi bá yín lẹ́jọ́. I'm more than you people. Ló bá wù yín ní kẹjọ sọ. Tí n bá sọ fún ẹ tẹ́mi ti gbé gbèsè ayé mi ṣe, máa bẹ lọ́hùn kọ́ lọ́hùn fún ẹ ní làjì nítorí mo ti fàyè mi ṣe, bẹ lọ́hùn kó fún ẹ ní ìlàjì ẹ̀ láwọn nǹkan tó lọ́hùn ti gbáyé mi ṣe. Ẹni mélòó ló ti tara ẹ soríire? Ẹni mélòó ló ti tara ẹ là? Ẹni mélòó ló ti gbàlà lórí channel wa? Bá a ṣe dáa tó, bá a ṣe lọ́wọ́ mú yìí, alhamdulillahi. Ní last year I can proud, 2 years ago I can proud, 2, 3 years ago mo lè proud. Àwọn tó lọ ń gbára wa ṣe lóore. Ẹ̀yin idiot kan wá kóra yín jọ sọ rubbish. Mi ráyè tí yín, more than you people. Ìpàkọ́ ni kò gbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn yín ló bàjẹ́. Atẹnìkíní yín àtàláṣọ pípọ́n alágbádá kan, rubbish tó bá wùn yẹn jọ máa bára yín sọ. Mi ì sínú set yín. I am more than you people. Mo ṣe ìrántí ni èsì tí màá dẹ̀ fún yín nìyẹn. Mi lè máa trade words pẹ̀lú yín. Níṣẹ́ lẹ dàbí ẹ̀fọn lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ̀fọn bí ẹ̀fọn. Sísanra tí mo sanra, ntọ́lọ àwọ̀tọ́ ló ń fún mi ni. It's not a big deal. Idiot rẹ̀ ní tí ó gba ayé bá laṣọ ọ̀pá kan, yọ laṣọ ọ̀pá mẹ́rin and so ó jẹ́ big deal. It's a sign of good living, man. I am healthier than you. You come and look at me. Let me move blood pressure mi kí n fi hàn ẹ́. Blood pressure mi normal, blood sugar mi normal, everything about me is normal. Mo lo normal life, mi ì jọ̀wọ́. Ìwọ ní more than you people, mi ò ráyè jágbàjàgbà yín. So àwọn òbí náà wọ́n lọ́rọ̀ wọ́n lẹ́jọ́ jẹ́.
Ẹ má yẹ ká exonerate àwọn òbí yẹn náà, kí wọ́n wọ̀n àwọn yẹn náà pé nígbèésí ayé yín, tó bá ti fẹ́ ṣe nǹkan, ẹ fi sùúrù tí ẹ ṣe with decorum. Àwọn náà dá gbogbo wàhálà yìí lẹ̀. Àwọn ní tó bá pé bí àwọn ẹni ẹlẹ́ni ṣe organize ọ̀n ṣáṣẹ̀ ń ṣe, kì í ṣọ̀yọ́ State nìkan làkọ́kọ́. Tó bá pé wọ́n fi decorum ṣe ni, all this rubbish wouldn't happen. Àwọn èèyàn pé nǹkan láago 10, ẹ ti tẹra yípa láago 5 fẹ̀rẹ̀ dago 8. Ìwà kò bá nìyẹn, ìwà kò bá nìyẹn. Bọ́pá tí mo mọ̀ ni pé Ọlọ́run mọ gbogbo nǹkan, Ọlọ́run mọ̀ sí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá. Ọlọ́run mọ̀ sí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá. There is this man tóun náà sọ, àwọn tí ẹ̀ ń gbá abroad ni. Àwọn nǹkan tí mò ń sọ nípa ẹ̀ yìí, máa yẹn sọ, ó jẹ́ ká mọ̀ pé ní abroad, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, òbí dáràn, òbí tó ká àwọn yẹn lọ dáràn. Yes, mo gbọ́rọ̀ máa yẹn, mo dẹ̀ ronú sí pé this man is very very correct. Mo gbọ́ pé àwọn ọmọ mi lo fídíò kan lánàá tí máa yẹn náà ti sọ̀rọ̀. Yes, see, I need láti get it right. I need láti get it right. Gbogbo ẹ̀ wà lọ́wọ́ court. Ṣẹ́rọ gba wuyewuye táwa ń sọ yìí, àwọn tí wọ́n wà nídìí ẹjọ́, àwọn dídì lọ school lọ rí ìdí ẹ̀ ni. Gbogbo bọ́rọ̀ ìṣẹ̀ṣẹlẹ̀ yìí, tí lọ́ọ̀yà bá jókòó tó bá analyse ẹ̀ fún wa, mo mọ̀ pé adátaṣarán fáṣarán, adátaṣarán fáṣarán, ayọ̀nà náà ẹ̀ tó máa yé. Mo mọ̀ pé ayọ̀nà náà ẹ̀ tó máa yé wa. Ẹ ṣáàjì àfọkànbalẹ̀. Governor Ṣèyí Mákindé, finally mi máa appeal sí yín ni, máa appeal sí yín sir. Ẹ̀ tá a bá sọ pé béjò bá ṣe gùn la ṣe máa dáná ẹ̀, á dáná sunlé sir. Ṣé rí gbogbo àwọn tó ń wá bẹ̀ yín yẹn, wọ́n wá bẹ̀ yín torí pé wọ́n rí pé ẹ̀ka ẹ̀ṣọ́ ni, wọ́n rí pé ẹ̀ka ẹ̀ṣọ́. Tẹ́ bá ní bọ́rọ̀ ẹ ṣe lọ, lẹ ṣe fẹ́ fi bínú, lẹ ṣe fẹ́ kí rule of law take place. Ẹ sà, tá a bá ro ti pẹ̀là, ìjó àbàjẹ́. Tá a bá ro ti pẹ̀là, ìjó àbàjẹ́. Tá a bá ro ti pẹ̀là, ìjó ò ní dùn. Mo rò bóyá yín sà, ẹ ti rò lọ síwájú báyìí, ẹ padà, ẹ rò sẹ́yìn sà. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó. Ẹ wọlá àníyàn táwọn ẹni yẹn ní, ẹ wọlá wípé ọ̀tọ̀ ni tí wọ́n gbà lérò, ọ̀tọ̀ ni tó ṣẹlẹ̀. Kò sẹ́nikẹ́ni tó máa jí ní jíǹjì ayé ẹ̀ tó máa sọ pé òun fẹ́ fọmọ 35 àbí mélòó náà ló kú lòun fẹ́ fi bọrí àbí lòun fẹ́ padà nù. None of them has intention of killing those children. None, none of them. Àwọn kọ́kọ́ wà táwọn ènìyàn lù sí sìn, pàápàá jùlọ Naomi tálámọ̀ tó gbóúnjẹ fún pé kó ṣe oúnjẹ wá fáwọn ọmọ yẹn, oúnjẹ yẹn waste because ọjọ́ venue gangan, ọjọ́ event gangan, ó ní nǹkan ṣẹlẹ̀. So I ti prepare oúnjẹ yẹn, I'm too sure definitely oúnjẹ yẹn waste, owó tán sọ yẹn waste, àwọn mineral nǹkan kan tó fẹ́ rà ó ti waste, many many things has waste. Then woman yẹn ó ti ná a lot of money, ó lose owó, ó lose ẹ̀mí àwọn ọmọ yẹn, òun náà tún lose ara. Ẹ wo ìgbà tó ti wà ní custody. Governor wa, mo bẹ̀ yín ni, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó, ẹ jèbù rẹ. Tẹ́ bá sọ pé tọ́lọ́run bá bẹ̀ mí, mi ò ní gbọ́, they must prosecute those guys. Ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ bàbá lù lọ síwájú bí àtòrí, ẹ jẹ́ ká lù padà sẹ́yìn. Ohun tí màá bẹ̀ yín fún nìyẹn. Bàbá lù lọ síwájú, ẹ jẹ́ ká lù padà sẹ́yìn. Ẹ sà, àríwó eléyìí wọ́n fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Tá a bá ní ká sọnù, ojú ọgbẹ́ ò lè padà síbẹ̀ o. Bàbá ní ká dijú ká sọ̀bẹ yẹn nù, ní ò ní kójú ọgbẹ́ yẹn di. The deed has been done, and let this event, let it be like inter náà fẹ́ fi correct àwọn nǹkan kan. Eléyìí náà máa jẹ́ ẹ̀kọ́ fún any state governors tó bá fẹ́ organize irú nǹkan báyìí ní state ẹ̀. I'm too sure oníkálukú máa ní standard tó máa follow, irrespective of anybody, no matter the position, no matter the class, no matter the creed or any position tí tọ̀hún wà. Mo mọ̀ pé each governor are take measures pé no, àbúrú yìí o, a lè sọ kí nǹkan báyìí bàbá máa ṣẹlẹ̀, nǹkan báyìí ni kò ṣẹlẹ̀ ní kẹ́ ẹ make up. So let this be like Like a wake up call to the state. Sir, please, I am begging of you. Àwa ò tó bẹ̀yìn rárá, akéré sí gbogbo àwọn tó ti máa wá bẹ̀yìn. Mo mọ̀ pé àìmọye orí adé ló ti máa wá bẹ̀yìn. Tẹ́ ẹ bá ká dọ̀bálẹ̀ fàràrà, ìyẹn ò ní á má ga, ìyẹn ò ní ká má ga, ìyẹn ò ní kórúkọ yín bàjẹ́, ìyẹn ò ní káwọn èèyàn pè yín ní corruptible governor. Like seriously, if I'm to say the truth, mo outstand ẹ̀yin àti governor Ọ̀ṣun State. Mo outstand ẹ̀yin méjèèjì ní performance àti humanity. Ẹ̀yin pẹ̀lú state governor, pẹ̀lú Ọ̀ṣun State governor, believe you me, the both of you are very very outstanding. Ní ọjọ́ tí mo lọ sọ́dọ̀ Oríyọmí, ah ah, mo wọ Ọ̀yọ́ State, mo wọ Ìbàdàn, ó ká mi lára. Ọmọ tá a jọ lọ, mú ní ọ̀gbẹ́ni wọn náà wòlú ìbò ṣe rí. Ibì kan ní tá bá ti fẹ́, tá bá ti kọjá àpáta, tá bá ti kọjá àpáta, bíríìjì kan wà níbi bóyá Madia ní mosque yẹn, a máa ń dúró kírun mosque yẹn. Bíríìjì tó ń tó ló kan báyìí ní tẹ́lẹ̀, tó ró báyìí. Gómìnà Ṣèyí Mákindé ti sọ di standard títì. Tójú mo gbà kan tí mo lọ ní mo rí tí wọ́n drain, tí wọ́n ṣe dredging sínú odò yẹn. Bí eré bí eré bí eré máa dé débẹ̀ báyìí, ló ti di standard one. Yes, the people knows you are working. People knows you are a working governor. Ìtẹ́ fẹ́ ṣe yìí náà, I know the reason why you're doing it. Yes, ìyẹn ò wá ní káwọn èèyàn bù yín sá, ìyẹn ò ní káwọn èèyàn pè yín ní corruptible governor. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin lẹ ní ọ̀bẹ, ẹ̀yin náà lẹ ní iṣu. Bẹ́ẹ̀ bá pàṣẹ lẹ́nìí fáwọn judiciary dáa, let us settle it out of court. Why not? Lẹ́sẹ̀kẹsẹ̀ lè wá sọ. Torí tọlọ́run, governor wa, torí àwọn míì tó tún máa wá ṣe àwọn èèyàn lóore ní state yẹn àbí lẹ́ni other state. Precedence lẹ́ ń set ilẹ̀ ìsà, precedence ni. If you lay down a very good precedence, people will refer to this case anytime, any day. If you lay down this precedence pé dandan ntó bá the rule of law must take place, people will still refer to this case as a very bad precedence. Lọ́sùn wá sọ pé the state government versus Naomi Ogunwusi, àbí kí ni woman yẹn jẹ́, and Oríyọmí Hamzat, and àwọn judicials gan, wọ́n á fi ṣe judicial presidency. So please sir, ayé ò ní pàtàn aburú lé wa lórí. Ẹ rántí sir, ẹ bá kó lọ́fíìsì yẹn, àwọn ayé á ṣe sọ nípa ọ̀rọ̀ yìí. Ẹ jèbùrẹ́ o, ẹ jèbùrẹ́, mo bẹ̀ yín ni, ẹ jèbùrẹ́ torí tọlọ́run, ẹ jèbùrẹ́. Ẹ wo pé Oríyọmí Hamzat kì í ṣèyàn bẹ́ẹ̀, kò ṣèyàn bẹ́ẹ̀. Òun náà ti ṣe, ó ti ṣe, ó ti ṣàìmọye fún àwọn èèyàn, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe, kò ṣe. The man is totally a core philanthropist. The same thing Queen Naomi. In fact, bóyá náà jẹ́ the fifth edition lélẹ́yìí tí ìbá ṣe, ó sá ti pẹ́ tí woman yẹn ti ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣàkọ́kọ́ nì. Torí tọ́lẹ̀, bá mi foríjì wọn náà. Fún gbogbo ẹ̀yin tí ẹ wà tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, tí ẹ ń wò mí, ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Mọ̀, ẹ má jẹ́ kójú tì mí, ẹ ṣàánú mi. Arákùnrin tí mo gbé wá látijọ́ ìta sọ̀rọ̀ ojú ẹ̀ àti wọ́n ti gbé lọ síbi tí wọ́n ti ń ṣe ojú yẹn. Wọ́n ti gbé lọ, lóṣù 6 ló máa lò pẹ̀lú wọn níbẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. In fact, matter of fact, a ti transfer 1.5 million, a ti transfer sí wọn. Receipt tí mo fi transfer ẹ̀ ó lẹ̀ ń wò lójú ìwòran yìí. Iye tá a ṣe rí òun là transfer yìí. Ẹ̀yin nínú dúdú ọlọ́rẹ, ẹ jọ̀ọ́, owó yìí ò tí ì débi kankan. Kásá sọ pé a ti rí 25% nínú two point, nínú 5.5, àti rí 1.5. Èní ni wọ́n tún pè mí pé tó wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn o. Ẹ̀rù dẹ̀ ń bà mí tó ń bá parí iṣẹ́. Lóòótọ́ o, oṣù 6 ló sì máa fi wà lọ́dọ̀ wọn, ṣùgbọ́n wọn ní commence any other treatment pẹ̀lú ẹ̀. In fact, tí 1.5 yẹn bá jó tán, wọ́n máa fọkùnrin yẹn sílẹ̀, wọn ní ṣe nǹkan kan fún mọ́. Ṣé kójú yẹn wá fọ́ ni? Ẹ̀yin èèyàn, ojú wa ò ní relédè wà lágbára Ọlọ́run. Ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ Bàbá Gbàgede Mọ̀, tí ẹ bá mi dá sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, account number wa ní tí à ń gba owó sí fún arákùnrin yẹn. Owó tí mo rí, mo ti transfer ẹ̀ sí wọn. Àwọn èèyàn tẹ̀ dá sí wọn torí pé mi náà ò dá sọ mọ́. Àfi mo tún ṣe rí kọ́ wọn lé ní pé tó àwọn ti gbé ẹni yẹn lọ o, kódà wọ́n ti commence kìíní láti àná o.
Wọ́n ti gbowó yẹn láti jọjọ́ Saturday kọ́ ni mo ti transfer owó yẹn sún, àbí Friday. Receipt yẹn tí mo fi transfer owó yẹn lẹ́ ń wò yìí, 1.5 million ni mo ṣe rí ni mo send sí wọn. Mo tún fàsìkò yìí rọ gbogbo ẹ̀yin onínúdùdùn ọlọ́rẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú máa yẹn. Àkàndé, Mr. Àkàndé ni wọ́n jẹ́. Ẹ bá mi ṣàánú wọn kí ojú Mr. Àkàndé kó má fọ́ pátápátá. Gbà tọ́lọ́run ti ṣe tán, ti sọ pé ó ní solution, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí. Nọ́mbà tẹ́ máa bá wa fi nǹkan tẹ́ bá ní ránṣẹ́ sí, òun náà ní 2035647225, First Bank, 2035647225, First Bank. Orúkọ tẹ́ máa rí bẹ́ẹ̀, Universal Empowerment Fund. Orúkọ NGO Bàbá Gbàgede Ìmọ̀ ni tá à ń lò láti fi ran àwọn èèyàn lọ́wọ́. Iṣẹ́ ìrànwọ́ yìí, ẹ̀yin náà lẹ ní kí n máa bá lọ, pé kí n má wẹ̀yìn. Ó yá, ẹ jẹ́ ká jọ ṣe. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò yìí, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ má dákẹ́ àdúrà lórí Oríyọmí, ẹ sì má gbàgbé àwọn òbí tí ọmọ kú ní ọwọ́ wọn. Bó tẹ̀ tí kò jẹ́ pé lọ́dọ̀ tèmi o, àfọ́fà àwọn òbí yẹn ni. Àmọ́ pẹ̀lú ẹ̀ náà, kò sẹ́ni tó máa ṣàdúrà kọ́mọ òun kú o. Mo bá wọn bẹ Ọlọ́run kírú ẹ̀ má tún ṣe ọmọ mọ́ lọ́wọ́ wọn lágbára Ọlọ́run. Wọn ò ní mọ sàárè ọmọ, èmi náà ò ní mọ sàárè ọmọ, àwa náà ò ní mọ sàárè ọmọ. Gbogbo ata nífẹ̀ẹ́ wọn, ta nífẹ̀ẹ́ Oríyọmí náà, a ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Mo wá bẹ Ọlọ́run pé àwọn tó sì ní ọmọ nínú wọn, ní agbára Ọlọ́run, oòrùn tó wà lókè yóò tó aṣọ ságbẹ fún wọn lágbára Ọlọ́run. Ẹ rí àwọn tó kù lọ́wọ́ yín, wọ́n á dirú dìgbà, wọ́n á di dókítọ̀, wọ́n á di gọ́fúnà. N tó ń ká gọ́fúnà stéètì yẹn lára nìyẹn. Ó ní lára àwọn ọmọ tó kù yẹn, ó nínú wọn ní sẹ́nítọ̀ wà ń bẹ̀, president wà ń bẹ̀, gọ́fúnà wà ń bẹ̀. Àwọn ọmọ tó yẹ kó ṣe orílẹ̀-èdè yẹn lóore làwọn ọmọ náà. Ṣé wá láwọn tó kù yìí lọ́wọ́ àwọn òbí wọn, wọ́n á padà ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ lóore, wọ́n á gbé Nàìjíríà ga, wọ́n á gbé orílẹ̀-èdè yìí ga, wọ́n á gbé ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ga, ilẹ̀ Yorùbá wọ́n á wá gbé ga báyìí tí gbogbo ayé máa máa rí wọn bíi ti Badenoch, àwọn náà máa gbélé Yorùbá ga bẹ́ẹ̀. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá ògbé náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Orúkọ tèmi ò yí padà, Láwùyí Adébáyọ̀ Sàbúrí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo àmọ̀ sí Bàbá Gbàgede Mọ̀ láyọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀, láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà pẹ́ lẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé, Elédùmarè